Flagging our page, ẹ múra sí o, ẹ gba èrè yín lọ́dọ̀ Ọlọ́run. You are there in tá à ń ṣe kò wúwo lórí òun tó ń flag page, òun tó ń report. What have I done to offend you that you are reporting my program? So o ní láti bàyàn jẹ́ kọ́lọ́n lè gbé wọ̀ ga.
A kú bí ojú ọjọ́ ti rí ní gbogbo ibi tí a bá wà pátápátá. Ẹ kú ọjọ́ mẹ́ta. Tí n bá sọ pé ẹ kú ọjọ́ mẹ́ta, ó ti yé wa, torí mò ń post fídíò lóòrèkóòrè, ṣùgbọ́n ó tọ́jọ́ mẹ́ta tí mo ti wá ṣètò báyìí. Ohun tó dẹ̀ gbé mi wá láàárọ̀ yìí, òun ni nípa ẹ̀dá náà tí ò ní prosper láyé lórí Àgbàlá Gabriel, ẹ̀dá tí ò ní ṣe rere láyé, ẹ̀dá tó jẹ́ wípé kò ní ṣe rere láyé, kò ní prosper. Òun lẹni náà tó máa dúró nídùú wípé kó bàjẹ́ fún ọmọ ẹnìkejì òun. Ẹ̀dá tí ò ní prosper láyé, tí ò ní ṣe rere láyé, ló máa dúró nídùú wípé kọ́mọ ẹnìkejì òun, ẹ̀dá ẹgbẹ́ òun, kó má ṣe rere. Ló máa gbìyànjú láti dojú ọlá ẹlòmíì bolẹ̀. Ló máa gbìyànjú wípé ẹni tó wà lókè kóun ṣàfà lulẹ̀ ṣá. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ pọ̀ nínú ayé yìí. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ pọ̀. Ọlọ́run sọ nínú Bíbélì wípé inú mi bàjẹ́ torí pé mo dá ènìyàn sáyé, torí pé gbogbo èrò inú wọn kìkì bí ní nǹkan tá à ń pè lénìyàn nìyẹn. Àfẹnitẹ́mi Ọlọ́run bá gbé wọ̀ nìkan ló máa gbórílẹ̀ alààyè ṣe ohun tó máa dùn mọ́ Ọlọ́run nínú. Báwo ni ènìyàn ṣe máa tó máa sọ wípé ní ìgbé ayé òun, kóun dẹ̀ rí ẹni tó ń jẹ ẹran báyìí, kóun gbẹ ẹran lẹ́nu ẹ̀, kóun ṣe kíni, kóun fi egungun dípò, tó jẹ́ pé gbogbo kìkì ronú ẹ̀ ni pé ẹni tó ń raṣọ wọ̀ kó dẹ̀ má raṣọ wọ̀ mọ́, kó jẹ́ pé àkísà ló máa máa wọ̀. Ẹni tó ti ń rẹ́rìn-ín, tó jẹ́ pé gbogbo èròǹgbà tiẹ̀ ni pé kóun dẹ̀ sọ ẹ̀rín yẹn, kóun sọ dẹkùn mọ́ lọ́wọ́. Ah ah, báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé o máa jẹ́ ènìyàn tó máa máa ronú pé ẹni tó láyọ̀, jẹ́ kí n sọ ayọ̀ ẹ̀, jẹ́ kí n sọ di ìbànújẹ́? Irú ẹ̀dá bẹ́ẹ̀ láyé yìí kò lè prosper. Ọdún wọ́n lè máa ṣiṣẹ́ bí wọ́n lè máa ṣàwọn nǹkan wọ̀nyí sí ọmọ ẹnìkejì, kọ́ máa gbèrú, kọ́ dẹ̀ kọ́ àwọn prosper. Prosperity kọ́, ìparun ni. Torí bẹ́ẹ̀ lè sọ pé sọ fún ènìyàn búburú pé yóò burú fún, torí kó máa jẹ èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ah ah, kí ló dé? Kí ló ṣe wá? Ó yẹ ká máa ní èrònú rere, ó yẹ ká máa ní èrò rere. Ẹni tó bá ń gbìyànjú, tó bá ń ṣe rere, tó bá ń gbìn nǹkan ribiribi ṣe, ó yẹ ká máa encourage ẹ̀, ó yẹ ká máa gbárùkù tì í, ó yẹ ká máa tì lẹ́yìn, ó yẹ ká máa tì lẹ́yìn. Ha, ṣá ti gbàgbé ni pé pọ̀pá tá a gbé léjìká tẹ̀yìn lójú, bá lọ bá lọ, àbọ̀ á bọ̀. Tó bá na ìka kan sọ́mọ ẹnìkejì, mẹ́rin tó kù máa padà jẹ́ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbo èbù ìkà sílẹ̀ fáwọn ọmọ tí wọ́n bí. Kí ló dé? Ẹ wo ohun tí Pásítọ̀ Gabriel Adébọ́lá Amúsàn, ẹ wo ohun tó sọ, fídíò tí mo play síwájú. Ẹ wo ohun tí Pásítọ̀ Adébọ́lá Amúsàn, ẹ wo ohun tó sọ. Àwọn kan tó ń flag page ẹ̀.
Flagging our page, ẹ múra sí o, ẹ gba èrè yín lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn kan tó ń report on what? Lórí kíni?
You are there in tá à ń ṣe
Pẹ̀lú ohun tí arákùnrin yìí ṣe, tí ìránṣẹ́ Ọlọ́run yìí tó ń gbé ṣe lórí ilẹ̀ alààyè tó yẹ ká máa encourage ẹ̀?
What have I done to offend you that you are reporting my program?
Ẹ wo
So o ní láti bàyàn jẹ́ kọ́lọ́ lè gbé wọ̀ ga. You don't need it.
tí Pastor Adémọ́lá Amúsàn, ẹ wo ipa tó ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Let me just preach to you. Go and change. Go and change. Lọ change.
Yes, ìwọ náà bímọ, o lẹ́bí, ò ń pray kó dáa fún ẹ. So if you want, ìwọ náà fẹ́ progress, mójútó tiẹ̀.
Àwọn ènìyàn máa fẹ́ òkùnkùn ìmọ́lẹ̀ lọ.
Ọ̀nà flag page ó ń ṣe many things, so you don't need it.
Kò lè yà mí lẹ́nu.
I won't curse you. Ọlọ́run tó pè mí rí ọ, ó mọ̀ dájú tó ṣe fún ẹ.
Lè jọ mí lójú.
Don't flag my page, don't even try it.
Torí Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, nígbà tó wá sínú ayé, pẹ̀lú ohun tó ṣe, tó lajú afọ́jú, tó jókòó dìde, tó wòsàn, tó gbàlà, tó kiri, tó ṣoore fáwọn ènìyàn, tó kiri ṣoore káàkiri fáwọn ènìyàn, síbẹ̀síbẹ̀ náà ibi ló fi sùn.
So gbogbo wa máa rí àánú gbà.
Àìmọye àwọn tó bọ́, tó fún lóúnjẹ, síbẹ̀síbẹ̀ náà kí làwọn ènìyàn fi sùn? Ibi lọmọ aráyé fi sùn. Wọ́n sọ fún ọba Pílátù pé kàn án mọ́ àgbélébù, kàn án mọ́ àgbélébù, kàn án mọ́ àgbélébù, fi ọ̀daràn sílẹ̀ fún wa, dá olè sílẹ̀ fún wa, ọlọ́ṣà dá sílẹ̀ fún wa, kó o sì kàn Jésù Kristi mọ́ àgbélébù. Ṣebí ibi tí wọ́n fi sán fún Jésù Kristi nìyẹn. Òun náà ló ń ṣẹlẹ̀ lónìí náà, òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé báyìí. Jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Kí ló fẹ́ gbà níbẹ̀? O ò lè ronú kó máa bà tẹnìkan jẹ́ kó fi gòkè. Kò possible. Tó bá padà, tó bá gòkè, ó sì máa padà jábọ́, ó sì máa padà ké èrè ẹ̀san iṣẹ́ ọwọ́ ẹ. Tó bá dẹ̀ jẹ́ tó escape ẹ̀, àwọn ọmọ tó bí á jẹ́. Ìwọ ẹni náà tó ń hùwà ìbàjẹ́, tó ń hùwà ìkà, tó ń gbèrò ibi sí Àgbàlá Gabriel, bẹ́ẹ̀ni ò gbé ẹ ṣépè, wọ́gbọ́n ti gbé ẹ ṣépè. Wo bí òjò èpè, wo bó ṣe ń rọ̀lẹ́ lórí.
Ọ̀ Jésù, Ọlọ́run ìpè yìí o, ó yà sọ iṣẹ́ ìdí ńlá. Ọlọ́run àánú o, wọ́lá bí bàbá ìṣe kọ́kọ́ wà ní ibẹ̀ yẹn, wọ́lá bó ṣe wà ní ibẹ̀ yẹn láìsí èèyàn púpọ̀, ó sì tún kó àwọn ọmọ tó bá tún parí ìṣòru, yóò tún kó wọn lọ orí òkè pẹ̀lú ọmọ mi. Olúwa, wọlá ìjọ náà, Olúwa wa sọ léṣẹ́ ìdí ńlá òkè òkè lọ́wọ́ afúnígbé. Bàbá ẹ̀ ní dòkú. Bàbá, gbogbo ẹnikẹ́ni tẹ̀ ń fún, torí kò sí bí ẹ̀dá ṣe lè rìn torí òní mì, kì í ṣe gbogbo ẹni tẹ̀ ń fún nínú wọn dùn. Ṣùgbọ́n bàbá, mo wá sọ gẹ́gẹ́ bí àṣẹ ìyá wòlíì tí mo fi ọlá wọn gbàdúrà bẹ̀ yẹn. Bàbá, gbogbo ẹnikẹ́ni yìí tẹ̀ ń fún ní jíjẹ, yìí tẹ̀ ń fún ní mímu, tó lókun bí tẹ́ gbé gbà, irú ẹni bẹ́ẹ̀, ìgbìmọ̀ ẹsẹ̀ mẹ́fà ó yẹ gbé lọ bójì. Bó ti nǹkan nítọ̀ ń súnmọ́ yín tó, bó ti nǹkan jìnnà sí tó, Ọlọ́run mọ́ sí orí mọ́ládé ọmọ tí wọ́n lọ ṣe o, irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ó dòkú. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣé ìwọ náà ti rí? Ìwọ náà ti fojú ara ẹ, o ti fi rí báyìí. Ìwọ tó ń pète pèrò ibi sí Àgbàlá Gabriel, ṣé ìwọ náà ti fojú ara ẹ, o ti fi rí, o ti fi tí ara ẹ, o ti fi gbọ́ kí ènìyàn dìdì wọnú ẹ̀mí máa gégùn fún ọ, máa rọ̀jò ìpèlè ẹ lórí. Ìyá yìí dìdì wọnú ẹ̀mí ní tọkàntọkàn láti ìsàlẹ̀ inú ẹ̀ wá, láti ìsàlẹ̀ inú ẹ̀ wá, láti odò okùn ẹ̀ wá, tinútinú ẹ̀rí, tọkàntọkàn ló fi ń gégùn, ló fi ń rọ̀jò ègún ilé ẹ lórí. Àìmọye àwọn bẹ́ẹ̀ tó fojú hàn o, àìmọye àwọn bẹ́ẹ̀ tó jẹ́ pé àti ẹ̀rí kan fojú hàn lórí awọ, àìmọye àwọn bẹ́ẹ̀ lórí òkè tó jókòó sórí àpáta, àìmọye àwọn bẹ́ẹ̀ tó jẹ́ pé tó wọ́n tan àbẹ́là nítorí Àgbàlá Gabriel pé kò gbọdọ̀ jábọ́, tí wọ́n dẹ̀ ń rọ̀jò èpè ègún ilé ìwọ tó dúró pé kó ṣubú, tí wọ́n rọ̀ lé ẹ lórí lójoojúmọ́. Ó jẹ́ jáwọ́ kó má bàa kúkú òjijì, ó jẹ́ jáwọ́ kó má bàa gbégi oró sílẹ̀ fáwọn ọmọ ẹ̀ tó máa jẹ jẹjẹ tí wọ́n lè jẹ tán. Ó jẹ́ jáwọ́, kó jáwọ́, kó jáwọ́ nínú iṣẹ́ ibi, nínú ìwà ìbàjẹ́ sọ́mọ ẹnìkejì. Kí wọn náà ní èrò rere, èrò tó dára sọ́mọ ẹnìkejì láti sìn lọ, kó yíwà padà kó nínú iṣẹ́ ibi, kó máa encourage àwọn tó bá ń ṣe rere láyé, kí wọn náà kó lè ṣe rere láyé. Gbogbo àwọn tí Àgbàlá Gabriel tọ́lọ́run lu Àgbàlá Gabriel fún tó ti láyé wọn kọjá, Bí wọ́n tiẹ̀ máa dúà gbà, ẹlẹ́dàá wọn á máa súre fún Àgbàlá Gabriel. Iṣẹ́ ọwọ́ Àgbàlá Gabriel nínú ayé wọn á máa súre fún Àgbàlá Gabriel. Ibẹ̀ ni wọ́n kàn ti wá dúró dípò fẹ́ ba tiẹ̀ jẹ́, nígbà o fẹ́ dènà iṣẹ́ tí Ọlọ́run ti yàn án fún pé kó wá ṣe. Ó mọ̀ pé ìbínú Ọlọ́run ló ń fà wá sórí ara ẹ̀. Fídíò Àgbàlá Gabriel, program ètò ẹni máa ń gbé jù tẹ́ bá ṣàkíyèsí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow Only Jesus TV. So mo ti study pastor yìí dáadáa. Ó jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run, àjàrà kan ni tó jẹ́ pé ó máa ń múnú ènìyàn dùn. Òun ni Pastor Gabriel Adémọ́lá Amúsàn. Tó bá jẹ́ ọlọ́kànjú ènìyàn ni tàbí oníwọ̀bìà ni, ẹ wo ẹni tó ń supply ẹ̀ ní rice. Tó bá jẹ́ lómi ni, á dìdì ní connection pẹ̀lú àwọn tó máa máa gbé tírélà rice wá, á ní business kan nìyẹn lọ́tọ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀.
Ṣé wọn bẹ́ẹ̀ náà pín yẹn? Ó yá, kán lọ gbé wá sí àwọn èèyàn bíi mẹ́ta ló ti pè sí. Ó yẹ pín rice sẹ, pín rice náà.
Nìyẹn lọ́tọ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ó ẹni tó ń ta ìrẹsì, ó fún níṣẹ́ yẹn ṣe wípé gbogbo rice tá a bá ti nílò máa supply wa. Irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé báàgì mẹ́ta ló ń tà lójúmọ́ tẹ́lẹ̀, ṣé mọ̀ pé ìyípadà ti dé bá business ẹ̀? Ṣé mọ̀ wípé irú ẹ̀dá bẹ́ẹ̀, ṣé mọ̀ wípé ó máa túbọ̀ ọwọ́ ẹ̀ àtúbọ̀ lọ sẹ́nu, á túbọ̀ ní ànító àti àníṣẹ́kù? Ṣé mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ á máa súre fún Àgbàlá Gabriel? Nígbà ohun tó mọ iye rice tóun, báàgì rice tóun supply ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ fún ìjọ Àgbàlá Gabriel Apostolic Church láti máa ran àwọn àgbàlagbà àtàwọn opó lọ́wọ́. Mo wo program kan láìpẹ́ yìí níbi tó ti ń pín rice. Ìyá tó ń supply rice fún, ó supply rice títí títí títí, kò sí rice mọ́.
Kò sí rice mọ́.
Sẹ́yìn náà rí bẹ́ẹ̀, kò sí ìrẹsì mọ́. Ìgbà tí ìyá yẹn ò tó ní ọjà mọ́, tí ò ní ìrẹsì mọ́, ló tó sọ wípé
Ẹ lọ bá ara ń bò mí, àwọn tó dùn yóò gba rice.
Ẹ̀rí ló tó sọ pé kí wọ́n lọ rà á níbòmíì, wípé àwọn tó dúró yìí, wọ́n gbọ́dọ̀ gba rice kí wọ́n tó lọlé. Ẹ̀dá tó ń flag page Pastor Gabriel Adémọ́lá Amúsàn, lọ jáwọ́, lọ jáwọ́, kó má bàa rí ìbínú Ọlọ́run. Abára ẹni tó ń ṣe nǹkan rere, ẹ jẹ́ ká gbárùkù tì. Ọ̀nà tí Ọlọ́run bá fún wa lóore ọ̀fẹ́, agbára àti ipá láti gbárùkù tì irú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbárùkù tì.
Ẹ ti wá church pẹ́, ẹ ti wá church pẹ́. Ẹ̀ṣọ́ ìyá alámàlà kọ́ ní ní.
Bẹ́ẹ̀ni, èmi.
Kò lè má wá wà mọ́ mọ́ mọ́. Ṣé ẹ ti gbẹ̀ empowerment? Ẹ mọ̀ wọ̀rí, mo ti máàkì ojú yín bá wọn. Rice dà?
Kò tí irú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbárùkù tì. Àgbàlá Gabriel yẹ lẹ́ni láti fún ní award. Ó yẹ láti wọ́n ní kú iṣẹ́ ló mú oníṣẹ́ yá, yín ní kẹ́ni kó lè ṣe míì. Àgbàlá Gabriel yẹ lẹ́ni tó yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí fún ní award. Àgbàlá Gabriel yẹ lẹ́ni tí ìjọba ìpínlẹ̀ rẹ̀ fún ní award. Àgbàlá Gabriel yẹ lẹ́ni tí àwọn tí Ọlọ́run dá lọ́lá káàkiri gbogbo àgbáyé fún ní award. Ó wọ̀ tiẹ̀ orí Àgbàlá Gabriel. Mo gbàdúrà gẹ́gẹ́ bí ẹni ìpè tọ́lọ́run pè mí nípe evangelist, mo gbàdúrà fún ọ, ò ní jábọ́, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Gbogbo àdáwọ́lé ẹ̀ á máa yọrí sí rere. Ẹnikẹ́ni tó bá súre fún ẹ, èrè á jẹ́ tiẹ̀. Ẹnikẹ́ni tó bá fi ẹ́ rí, Ọlọ́run á fi rí. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin tá a jọ ṣètò yìí láàárọ̀ yìí. Bó bá ṣe rí lọ́kàn wa, ẹ jẹ́ kí a sọ ní comment section. Ẹ má gbàgbé láti subscribe, ẹ̀yin tẹ́ ti subscribe sí YouTube channel wa, Only Jesus TV. Èmi náà mọ yín, Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò, aka Only Jesus. Àlàáfíà ní fún wa.